Ẹ káàsán, ẹ káalẹ́ àti tẹ̀ tí ń wò wá. This is crossblogX TV. Don't forget to subscribe, like and share. Bàbá Kọ́ran, veteran actor, wọ́n ti jáde báyìí o. Wọ́n ní bàbá Tinubu, àwọn fara ṣe fún yín, àwọn fọrùn ṣe fún yín. Wọ́n ní ṣe irú eléyìí lẹ máa fi san fáwọn báyìí. Wọ́n láwọn ò lè sunlé mọ́ báyìí. Kò síná, kò sómi, kò síṣẹ́, kò sí nǹkan kan. Pẹ̀lú pẹ̀lú ẹnu àwọn ajínigbé tó ti ya wọlé Yorùbá. Ojoojúmọ́ everybody ń kígbe, but everybody ṣe bí ìpọ́n ọ̀gbọ̀. Ó dà kó ti ń ba everybody báyìí. Bàbá Kọ́ran gan, ó dà kó ti bá àwọn gangan báyìí. Àwọn gangan ti wá pariwo báyìí because àwọn ló ní Jagaban ló lè ṣe. Ó yẹ ẹja gbọ́ lẹ́nu bàbá Kọ́ran.
Hello, Your Excellency. Your Excellency, President of the Federal Republic of Nigeria. Your Excellency, Baba Bola Ahmed Tinubu, the Jagaban of the universe. Kẹ́pẹ́sà o, kára ó lè o, ẹ̀mí ọlá kó gùn o, ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú fífi ọmọ ènìyàn ṣe. Bàbá, mo rò pé ẹ ti ń gbọ́. Bàbá, mo mọ̀ pé ẹ ti máa gbọ́ pé ìyà yìí pọ̀ jù, ebi yìí pọ̀ jù, ṣiṣẹ́ ṣiṣẹ́ dàbí ọ̀lẹ, bí ẹni tí ò mọṣẹ́ ṣe. Ẹni tó fẹ́ ṣiṣẹ́ gan kò tiẹ̀ wá ríṣẹ́ mọ́. Ẹni tó níṣẹ́ lọ́wọ́ kò rówó oṣù gbà. Bàbá, ẹni tó gba owó oṣù kò rí nǹkan tó lè fi rà. Ráìsì dẹ̀ríkà ó ti di 1,500. Ọlọ́run ló mọ iye tẹ́wà jẹ́, Ọlọ́run ló mọ iye tí gàrí jẹ́. Owó mọ́tò ti wọ́n, owó petrol ti di ṣòro, owó ilé ṣe ló ga sókè. Ìnira ni lójoojúmọ́. Bí ìgbà tí ìyẹn ò tiẹ̀ wá tó nǹkan, bàbá, àwọn agbénipa, àwọn agbénità, àwọn apanilẹ́kúnjayé, wọ́n máa ti wọlé Yorùbá. The Jagaban of the universe, ó pè yí tọ̀wọ̀tọ̀wọ̀. Bàbá, ẹ mọ̀ mí. Ohun tá à ń sọ ni pé gbogbo ohun tẹ́ ẹ sọ fún àwọn èèyàn kọ́ ló ń ṣẹlẹ̀ yìí o. Mo ní láti jáde nítorí pé mo wà nínú àwọn tó polongo. Mo ṣe polongo fún ara mi, mo record jingle àti advert fún ara mi. Mo dẹ̀ fọwọ́sọ̀yà lórúkọ ara mi pé kí gbogbo wa ká jáde, ká dìbò fún the Jagaban of the universe, nítorí pé ẹ ti ṣe rí nílùú Èkó, nítorí pé a dẹ̀ mọ̀ pé ẹ máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Bàbá, àwa ò mọ̀ bóyá àwọn tẹ́ ẹ kó róra, bóyá àwọn ni ọ̀bàyéjẹ́, bóyá àwọn ni wọ́n ń ṣe ìlú báṣubàṣu. Bàbá, àmọ́ mò ń sọ ohun tí mò ń sọ yìí ní èdè Yorùbá, èdè káàárọ̀ òjíire, kí àwọn àtọ̀húnrìn wá, àwọn ọmọ òkè lọ́hùn-ún kọ́ má bàa gbọ́ ohun tí mò ń sọ ní mi ṣe sọ Gẹ̀ẹ́sì, kọ́ má bàa fi wá ṣe yẹ̀yẹ́. Bàbá, ẹ̀sìn yìí ti ń fẹ́ pọ̀ jù, ìwọ̀sí yìí ti ń fẹ́ pọ̀ jù, etí wa ti ń kún nígboro, àwọn ọmọ yín, àbúrò yín kọ̀ọ̀kan ò lè rìn mọ́. Ẹ bẹ́ẹ̀ ni àwọn ló lè ṣe, ṣe bẹ́ẹ̀ ni àwọn ni kò ṣe, ṣe bẹ́ẹ̀ náà wọn ló kàn. Àwọn èèyàn dẹ̀ pariwo, bàbá, ẹni kí wọ́n ní sùúrù. Wọ́n pariwo, ẹni kó fọkàn balẹ̀. Fọkànbalẹ̀ àti sùúrù yìí ti wá kọjá báyìí o bàbá. Ìyà ló bọ́ sí, ìpọ́njú ló bọ́ sí, òṣì ló bọ́ sí, àìní ló bọ́ sí. Ẹni tó lọ́mọ nílé ìwé ò lè sanwó iléèwé ọmọ mọ́. Ẹni tó ń gbénú ilé ò lè sanwó ilé mọ́. Mẹ̀kúnnù wọn ò lè jẹun ẹ̀ẹ̀mejì lójúmọ́ mọ́.
Kì í ṣe mẹ́ta, méjì ò yọ mọ́ àfẹnkan. Àríbígbà bá a bá sùn, a ò lè díjú. Kò síná, kò sátẹ́gùn, kò sálàáfíà, kò sí fọkànbalẹ̀, kò sóúnjẹ, kò síná, kò sí pẹtrol. Ah ah. Níbo la wàá sá lọ, bàbá? Bàbá, ẹ dákun. Tó bá jẹ́ wípé àwọn tó yí yín ká ni wọ́n ń ṣiṣẹ́ ibi yìí, bàbá, bóyá kẹ́ ẹ tún wọn yàn, bóyá kẹ́yìn fúnra ara yín dẹ̀ mójútó iṣẹ́ tẹ́ ẹ fi lé wọn lọ́wọ́. Wọn ò ṣiṣẹ́ kankan o, wọn ò ṣiṣẹ́ kankan. Ìnira ló kún gbòòrò, òṣì ló kún gbòòrò, ìdààmú ló kún gbòòrò, ìpọ́njú ló kún gbòòrò, etí kún. Bàbá Bọ́lá Ahmed Tinubu, the Federal Republic of Nigeria President, mo bẹ̀ yín sà, ń tẹríba sà, ẹ jọ̀wọ́ sà, ẹ jọ̀wọ́ sà, ẹ bá wa tún gbà yìí ṣe, ẹ bá wa wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí. Èyí pọ̀, èyí pọ̀. Kó bá di kó wọn bẹ̀ sí náwó sí gbogbo wa pé àwọn Yorùbá náà nìyẹn, àwọn Yorùbá náà nìyẹn, àwọn ló kan àràbọ̀ ohun tó kàn wọ́n. Bàbá, èyí pọ̀ o. Ara ni wá, ara nílùú, ara ní tọmọdé tàgbà. Ah, ìnira yìí ti di kókókókó, ó lè jojú ẹja lọ. Bàbá, ẹ bá wa fẹ̀rọ̀ sí i. Ká ní oúnjẹ wà, ká ní iná wà, ká ní petrol lọ́lẹ̀, ká ní ìfọ̀kànbalẹ̀ wà tí ò sí pé hey hey ká má lè sùn fọkànbalẹ̀. Ká ní ìfọ̀kànbalẹ̀ wà ní, kí iná sì wà, bàbá, kí oúnjẹ pọ̀ yatura lówó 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 kéékèèké. Kò sẹ́ni tí ó sọ̀rọ̀ o. Ṣùgbọ́n bàbá, ìnira yìí pọ̀, ìnira yìí pọ̀. Mẹ̀kúnnù ń pariwo, olówó ń pariwo. Bàbá, ẹ bá wá nǹkan ṣe sí ire o.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.